You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ṣóò tí mo lọ ní ìjẹta, ẹ ìmọ̀ pé tó àlẹ́gbẹ́ mi, ìgbà tí wọ́n ní kọ́ serve mi sábẹ̀ ni ẹ sọ̀rọ̀. Ìgbà tó mo ní kọ́ bèrè pé kí mo fẹ́ jẹ, mo ní salad mo fẹ́. Ìgbà tó máa gbé salad wá, salad yẹn léwé nú. Ìgbà tí máa gbé salad sẹ́nu báyìí, nígbà tó gbẹnu kó gbà tí mo yẹ báyìí tó gbogbo ẹ̀ yìí yorùbá yìí yìí yorùbá yìí yorùbá yìí.
O ti jáwó sẹ́nu lọ níjà òbí.
Mo mọ̀ pé ó dín ní mo jókòó tí mo lè ti kó salad léwé sẹ́nu. So ẹni tó bá lẹ́gbẹ̀ẹ́ yín, ọ̀rẹ́ yín ni lẹ́nìí. So mo fẹ́ kí bẹ́ẹ̀ni tó lẹ́gbẹ̀ẹ́ yín sọ̀rọ̀, ẹ sọ́dọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ nìbọ̀.
Nìbọ̀.
Ẹ bẹ́ẹ̀ni tó lẹ́gbẹ̀ẹ́ ní neighbor. Ẹ tún kí ẹ sọ pé neighbor o. Ó yẹ ẹ̀bọ̀n lọ́wọ́ pé congratulations.
Congratulations.
Ẹ sọ pé ayé adá.
Ayé rẹ̀ ọ̀dà.
Sọ pé òun náà ṣe nǹkan ní báyìí.
Ìwọ náà ṣe kọrin
Ó yà tútù pé kan sọ pé neighbor o.
Neighbor o.
Wàá pè ní àwọn ọ̀dọ́ sọ neighbor bọ̀ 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 bọ̀.
Bọ̀ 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 bọ̀.
Ó yà fọwọ́ láyà sọ pé ọkùnrin abalẹ̀.
Ṣá lọ fọwọ́ aya láya láya aya àwọn union kò ṣeé gbà o.
Ẹ jọ, ọkùnrin ní sọkùnrin ní obìnrin sọkùnrin ní o, ẹni tẹ̀lé ara rẹ̀ ọ̀dà. Orúkọ tèmi ní MC Emma fún wa ní pípẹ́ láwọn èèyàn tèmi lẹ́nu ẹ̀ a máa gbádùn ara wa bó ìgbésẹ̀ gbádùn sìgá. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo lọ sí toilet pé kí n sáré lọ tọ̀, ìkọ́kọ́ ti ṣẹlẹ̀. Ẹ jọ, ká tó mọ tí bí ẹ̀jẹ̀ kárí bá jẹun dáadáa o. Mo ní kí n lọ tọ̀ ní mo rí ẹnìkan ó ti ń di ìrèké. Mo ní àwọn kan bí ẹ̀rọ ti máa di ìrèké ni wọ́n ní ìrèké ló mú kó tó wá mú ọtí lé lórí. So please eat well before you can drink. Bó jẹ́ lè dúró àti ọtí.
Thank you, MC Emma. Bí a ṣe bá ètò bọ̀, nígbà tí mo wo kalẹ̀, mo kọ́kọ́ ń wo pẹ̀sì gúà.
Bẹ́ẹ̀ni.
Owó bàbá Ahmed.
Bàbá dúró dédé.
Ọlọ́run, bàbá yóò dára nù.
Ibi tá a bá dé ayé dé, Ọlọ́run ní jẹ́ kú báyìí fún wa.
Lágbára Ọlọ́run, gúà, ikú tó bá máa pa yín, ẹ jẹ́ kó pa bọ̀bọ̀ sáwúbá náà yìí.
Kòyókòyó ẹni ẹ bá mi jẹ́ ọmọ ìjà romi sí.
Nígbà tí mo dárúkọ bàbá Ahmed, Ahmed gbọ̀ngàn wá wọlé, ọmọ gúà. Ahmed gbọ̀ngàn wá wọlé, wọ́n ò rojú bàbá kó wojú ẹ̀.
Òrìṣà gómìnà náà ni.
Victor.
Victor.
Sá gómìnà. Orí èmi àti celebrant ń ṣe lájọ bára wa sọ̀rọ̀ pé Arsenal ní ká wọ̀ o. Èmi àti celebrant. Ẹ jọ, for your information, gbogbo alamọ̀ pé state chairman àwọn onímọ́tò, Alhaji Musliudeen Ayinde Akínsọ̀yà ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ní state chairman gbogbo àwọn tó ń fẹsẹ̀ rìn lẹ́kọ̀ọ́.
Oyè tó wá jẹ́, Ọlọ́run jẹ́ kéwé ọ̀yọ́ pé máa lórí o. Ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú, owó rẹ̀ nígbà.
Oyè ṣíṣí lẹ̀ o, mi tí ì jẹ treasurer o, mi tí ì jẹ deputy o.
O tí ní secretary.
Mi ò ì ní secretary o, àwọn tó ń fẹsẹ̀ rìn lẹ́kọ̀ọ́.
Finance ò tí sí.
State chairman àwọn wọn rèé o.
Alájà mo fi iye ògbógbó lóúnjẹ sí.
Túnẹ́sì rolling dice, ọmọ ọ̀gá, ọmọ ọ̀gá, ọmọ pàṣẹ.
Àwọn ọmọ ọ̀gá pọ̀ bí. And happy birthday to ọ̀gá ńlá Alhaji Alabi Pasuma, ọ̀gá ńlá ogun Fuji in arrears. Happy birthday in arrears. Orí kò ti kọjá láyé kí wọ́n bẹ̀. Ẹ jọ.
Bákan náà, mo kí Alhaji Azeez Abiola Istijaba.
Easy.
Istijaba, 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 bàbá náà.
Ojú Alájí kan dán sí gbogbo gbà ní. Ẹ káàbọ̀ sà. Ẹ jọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní serve oúnjẹ. Ẹ jẹ́ n sọ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Saturday tó kọjá, ṣóò tí mo lọ. Mo jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyá kan, bàtà bẹ̀rẹ̀ sí ní serve oúnjẹ, ó kù díẹ̀ kó jẹ́ dọ́dọ̀ wúmá yìí, oúnjẹ bá tán. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní serve ọtí kankan, wáìnì, ó tún kù díẹ̀ kó kan wúmá yìí, ó tún tán. Wọ́n bẹ̀rẹ̀ sí ní serve ẹ̀bùn, ìkólẹ̀, bákà, gbogbo ẹ̀, ó kù díẹ̀ kó dọ́dọ̀ wúmá yìí.
Istijaba.
Istijaba, ẹ káàbọ̀ sàn. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pín toothpick, láyé lọ́wọ́ kan fún.
Sharon.
Ẹ jọ, kòyókòyó.
Ẹ?
Ètò ti fẹ́ bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀, Sharon.
Ètò ti fẹ́ bẹ̀rẹ̀.
Sharon.
Alájà Akímọ nílùú. Akímọ nílùú. Onílù ọ̀gá, ẹ máa bọ̀ sà. Ẹjọ́, ètò ti fẹ́ bẹ̀rẹ̀. A máa ṣe àdúrà ìbẹ̀rẹ̀ báyìí. Máa pè Sheik Líláfi Abbey kí wọ́n wá ṣe àdúrà bẹ̀rẹ̀.
Ọ̀túnba Ọmọbọ́lájí, Ọ̀túnba Wàhídì.
Ẹjọ́, torí tọ́lọ́.
Ọ̀rẹ́ mi tún ìwọ̀n lọ́mọ.
Afíjú aláṣọ òyìnbó onírin two in one.
Ẹjọ́ torí àsìkò, torí tọ́lọ́, torí àsìkò, mo fi àsìkò yìí pé àáfàá mi dáadáa, Sheikh Líláfi Abe, kí wọ́n wá fún wa ní àdúrà bẹ̀rẹ̀ torí tọ́lọ́, torí ànábì. Àìjókòó àgbà gbogbo Sagasa lórí títí ó pọ̀ olórí tuálè.
Mo kí Tòmá Champion láti Agége.
Akímọ̀ nínú.
Ẹ káàbọ̀ sà, Tòmá Champion.
Ìsì jábà gbogbo márùn ọ̀gá tuálè, ẹ jọ kí àáfàá wa Sheikh Líláfi wọ́n máa bọ̀ sà. Àdúrà bẹ̀rẹ̀, àdúrà bẹ̀rẹ̀ láàrin ìṣẹ́jú 2 kí wọ́n máa bọ̀. Ẹ jọ torí tọ́lọ́, torí ànábì, gbogbo ibi tí wọ́n bá wà wọ́n máa bọ̀ sà. Ẹ jọ, ẹ jọ torí tọ́lọ́, Sheikh Líláfi Abe, àáfàá mi dáadáa, ẹ jọ kí wọ́n wá fún wa ní àdúrà bẹ̀rẹ̀ náà. Mo dẹ̀ kí àáfàá wa Abdulrahman, àáfàá dáadáa, mo kí yín, mo kí yín sórí ìjókòó.
Àpọ́nlé ànábì.
Mo kí àáfàá
Àfà àpọ́nlé ànábì.
Mo kí àwọn náà méyọ̀, mo kí wọn sórí ìjókòó. Mo kí àáfàá Ojúlarí náà sórí ìjókòó. Ọ̀rọ̀ yóò ní dàrú. Ẹ jọ ibi tí Sheikh àdúrà bẹ̀rẹ̀ ìṣẹ́jú mélòó kan sà, ẹ máa bọ̀ ọ̀gá wa.
Ọ̀gá ńlá àwọn àfà.
Kò sóbólú àṣefẹ́ tó.
Ẹ má bínú, mi mọ kéwú tí mo lè fi gbé yín wọlé ni o.
Bẹ́ẹ̀ èmi náà máa àsàlátù tí orin àsàlátù tí ń bá kọ sà, ẹ jọ sà.
So ẹ bá mi gbà bẹ́ẹ̀ kẹ́ lò bẹ́ẹ̀ ni o.
Sọlù ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun tó tọ́lọ́, gbogbo ẹni tó ti ṣe nǹkan rí àbí èèyàn bá ń béèrè nǹkan rí níwájú Ọlọ́run, ẹ jẹ́ ká dìde fọlọ́run.
Á dìde fún Ọlọ́run. Gbogbo ẹni tí nǹkan rí bá ń wò náà, àbó ti ṣe ó ti fẹ́ ṣe mí.
Ẹ jẹ́ kí ẹ wá pariwo bàbá sọ pé subhanallah.
Walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Alhamdulillah. Allahu akbar.
Ayin Olúwa lógo.
Subhanallah.
Atọ̀rọ̀ ìkẹ́ àti ìkẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọ sábà amúlẹ́dá sàlátù bá Ànábì ní gbòòrò Madina.
Àmín.
Àwọn òbí tí atara wọn jáde níyà àti bàbá, ọlọ́mọ sábà san wọ́n lẹ́san rí.
Àmín.
Àwọn tó wà láyé nínú wọn, ọlọ́mọ bá kẹ́ wọn ní kẹta yé.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ, ọlọ́mọ bá kẹ́ wọn ní kẹta kíyámà.
Àmín.
Àwọn àfọ àwọn ọ̀gá wa, gbogbo àwọn tí wọ́n ní ìwọ̀ kan àbíwọ̀ méjì ní wọ̀lé wa lórí, ọlọ́mọ sábà san wọ́n lẹ́san rí.
Àmín.
Ọlọ́run gbogbo àwọn tá a tọrọ fún àdìgbò Ọlọ́run ayé tí a wà yìí, à ń sí hòtẹ́ẹ̀lì Alhaji Abdulgani Koko Zaria, abadúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Abadúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má jẹ́ ó jẹ́ òpin oore fún.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má ṣe lópin oore fún.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má ṣe lópin oore fún.
Àmín.
Bó ti wá ṣe yìí, bó ti wá ṣe yìí, Ọlọ́run má jẹ́ ó gbókù ẹ̀ wá bí.
Àmín.
Àsìkò tó rí dé yìí, Ọlọ́run má jẹ́ Kẹ́mi òpin.
Àmín.
Má jẹ́ Kẹ́mi àwọn ọmọ ẹ̀ òpin.
Àmín.
Má jẹ́ Kẹ́mi ìyàwó ẹ̀ òpin.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ala nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa náà tí a wá bá tí a wá bá oníire yọ̀, táwa bá wa bá jó dùnú. Gbogbo oore báyìí, nǹkan rẹ tọ́lọ́ wọ́n ṣe fún wa, táwọn ayé wọn máa fi tí wọ́n máa bá wa dúpẹ́, tí wọ́n máa bá wa tọrọ pé Kẹ́mi wọ́n ó gùn lórí ẹ̀.
Lórí ẹ̀.
Ọlọ́mọṣẹ́ àṣẹ fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Bákan náà, aláyé wa, mo máa ń sọ ní gbogbo ìgbà, asẹ́nu àti máa ń sá ìjà tí bìí rọ̀ ìyá tó.
Wọ́n ló lórí aṣíwájú lẹni tí àwọn ọmọ ẹ̀yìn bá rí nǹkan tọ́ka sí.
Àsìkò olúùlú MC Olúọmọ ní Ọlọ́run ní kí gbogbo olú eléyìí kó máa ṣẹlẹ̀. Alájú wa Mùsùlùmí Nàìjíríà Akínsànyà, Ọlọ́run jẹ́ Kẹ́mi ogun o.
Àmín.
Ọlọ́run ọba tí kẹ̀dá gbọ̀n jẹ́, Ọlọ́run tó máa bá wọn kọ́ ọmọ ṣe.
Àmín.
Alájú wa Musa Maseko, Muhammadu Buhari nínú Musa.
Allahu
Wọ́n ti wà ní ìkàlẹ̀ àti àtàgbà, Ọlọ́run ní yóò dàrú.
Àmín.
Ọlọ́run tó ń gbẹnu wọn sọ̀rọ̀ lánàá, tó ń gbẹnu wọn sọ̀rọ̀ lẹ́nu, tó bá dé lọ́la, Ọlọ́run máa jọ ń ṣì bí o.
Àmín. Àmín.
Wọ́n sí Àlàbí Pasuma, ọlọ́jọ́ bí àná, ọlọ́mọṣẹ́ àti sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Mọ́. Mo sọ níbi àdúrà lánàá, Ọlọ́run má sọ pé òun ò ṣe mọ́.
Àmín. Ọ̀rọ̀ ni àdúrà ni o.
Ọlọ́run má sọ pé òun ò ṣe mọ́ fún Pasuma ọlá ìwà dáadáa tó wù náà wù.
Àmín.
Ọlọ́run má sọ pé òun ò ṣe mọ́.
Àmín.
Ká sọ pé Amínà.
Àmín.
Owó àdúrà Pasuma. Ká sọ pé Amínà. Ká sọ pé Amínà.
Àmín. Àmín.
Gbogbo àwọn tá a ṣe àmín ire tiwa náà Ọlọ́run ṣàjọ tẹ̀ wá lọ́wọ́. A ṣe fati àkọlọ́ wọn lágbàdo tó wà lára fati àgbègbè àdúrà tá a tọrọ àti fún wa fún sàkàsà fún MC fún wa gbogbo àtàwa náà ọlọ́run lágbàdo tó wà lára fati àbá ti dúró yìí.
Àmín.
Ọlọ́run ṣàjọ kó oore ọlọ́mọdé kọ́lọ́ jẹ́ kó oore máa dúró ní ẹnìkan kan wa.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Gọ́vnà dísẹ́ǹsì orí yóò
الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين.
àwọn olówó tiwa wúwà ọ̀la gbogbo yìí ni mo rí ọlọ́mọdé àbá dúpẹ́ fún gbogbo yín.
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Sọ́dọ̀ aláǹdàbí kẹrin.
Alayhi wa sallam. Ẹ dákun, ẹ jókòó.
Ọ̀rọ̀ yóò ní dàrú, ẹ jókòó.
Ẹ jókòó.
Wọ́n ń gbé mọ́tò kan wá. Ìyá wa dáadáa, ọ̀rọ̀ yóò ní dàrú, kò ní ṣe.
Àyà
Ìkíná àjọyọ̀ kòyókòyò.
Oyè oyè.
àwọn tó máa bí Ọlọ́run nìyẹn tọ́lọ́ fi gbàdúrà Ọlọ́run.
Ọbẹ̀ jẹ tẹ́sọ́rà owó ọbẹ̀ máa kó.
Àwọn àfáà lélẹ́yìí, àfáà wa wọ́n láfa àfáà wa lélẹ́yìí.
Treasurer ló fẹ́ jẹ lọ́dọ̀ àwọn state chairman
Ilé tí wà pẹ̀lú wa láti tàdá àti wà
Tó bẹ̀ sí.
kò sí wàhálà ẹ ò rí.
kékeré ló ti ń tọ́jú pé báyìí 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 lọ́dún ṣe
Gbogbo ẹgbẹ́ wa ńlá tẹ̀ fẹsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò wa ẹ sanwó ní ìlókè.
ìyá wa àfáà mi.
Owó ẹlẹ́sẹ̀.
Ẹ jọ̀ọ́, ta lẹni tí ó ní mọ́tò yìí? Wọ́n ní
Mo kí Shadow, mo lẹ̀ kí Shoprite, kò sí nǹkan tẹ́ wá débẹ̀ tẹ́.
Àbábá ṣàdù.
Ashanti.
Èyí náà ṣe Shoprite.
Orí wọn náà wà á lẹ́nu náà. Àwọn oṣó, àwọn oṣó, àwọn K1 The Ultimate.
Ẹ má bínú àfáà mi ní sàkà ọ̀rọ̀ yìí sọ̀rọ̀.
Mo kí brọ́dà mi, you are highly recognized.
Burúkú.
Jacuzzi,
Ẹ kí ló ń la àfáà
Jacuzzi.
Jacuzzi.
mi.
Bákan náà mo kí Fọ́lì ọmọ Oṣòdì.
Àfáà àfáà ìsàfà àfáà
Oṣù.
Àtàná ni fóònù ti dé, èmi ò rí àjọpọ̀ ẹ̀gbọ́ tílẹ̀ fi mọ́ lẹ́nu ni. Ẹ jẹ́ fún mi láyè láti kí ìyá gbogbo stéètì.
Oya, oya,
Ìyá àfin nìyẹn. Obìnrin ọkùnrin nìyẹn.
Ẹ̀yà wá kí ló ṣe yín?
oya, kí wọn.
Ìyá gbogbo stéètì rẹ̀ ìyá.
Báwa náà bẹ́ẹ̀ kí màmá.
Ọ̀rọ̀ yóò ní dàrú màmí.
Àmín.
Ẹ wá bẹ́ẹ̀ jẹ́ àmàlà stéètì mi, ológun fẹ́ mi ní alájà ló jókòó yìí.
Ìdílówó ọ̀nàmàlà wá stéèjì ẹ lọ jẹ́ o.
Ọmọ ẹgbẹ́ o, alájà rèé, gbogbo stéètì mi ò tí irú àmàlà wo lọ bẹ́ẹ̀ jẹ?
Ìdílówó ọ̀nàmàlà wá stéèjì ẹ lọ jẹ àmàlà o.
Ó tún máa lo ìyẹn fún wọn tàbí.
Àmì wọ́n tún jẹ́ kí n rántí àmàlà nígbà tí mo rí fọ́tò tí wọ́n pòsì fọjọ́ bí ọ̀gá mi.
Ọlá òròkì, ọlá oríkì, ọlá oríkì, ọlá oríkì, ọlá oríkì ọ̀rọ̀ rẹ̀.
Ọlá oríkì náà ti wà ní.
Ó àtàná òun náà sunlé ọkọ ẹ̀ mọ́júmọ́. Òun kò sunlé ọkọ ẹ̀ mọ́júmọ́ látàrí láti jọ wà. Ọlọ́mọ bá nǹkan wa jẹ́. Ọlá oríkì mo kí ẹ dáadáa, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Ayin ṣé ẹ rí nípa ẹ̀rọ àwọn olóbìnrin tí wọ́n wà wájú àwọn ìyá wa ni. A gbọ́dọ̀ gbé fún wọn délẹ̀délẹ̀ ni. Ọ̀rọ̀ àwọn ìyá wa ó tóbi ẹ̀rọ ìyá yìí ló máa dákú ní òsì ní mà. Nǹkan wà nílẹ̀ o.
Níbi tá a wà yìí náà, Akínlágún gbogbo Èjìgbò, Alhaji Ṣìtúndé ọmọ ìyá àjẹ́.
Bẹ́ẹ̀ni, ọmọ ìyá jẹ́.
Ẹ o, indíjì gbogbo iye wa, original indíjì.
Nọ́mbà wà gbogbo iye wa.
Gbogbo iye wa, ọmọ ìyá àjẹ́ wish wish.
Ọmọ ìyá jẹ́. Wọ́n jẹ́ ẹjẹ́ tí àpèmí náà lọ́mọ ìyá àjẹ́ kọ́rọ̀ mi ò níyanjú. Ìyá àbèjì ló sì ti kú, yóò ti kú láti 2012.
Gbàdúrà yẹ pé ìyá rẹ̀ àjẹ́ tiẹ̀ kò fi ràn wọ́n lọ́wọ́, àwọn tí ìyá wọn bàjẹ́ wọn ràn lọ́wọ́ lọ́n bòdì láti sọ pé ọmọ ìyá àjẹ́ làwọn.
Àní kò gbàjẹ́. Bọ̀ tó dẹ́jẹ́ kó yé wa pọ́mọ ìyá àjẹ́ lòun.
Ẹ jọ nínú obìnrin tó ń ṣe house àti iye ẹgbẹ́ wo ló ń gbádùn jù?
Ọ̀rọ̀ dìmúlẹ̀.
Ní ìgbọ́. Àfa ló ń sọ̀sọ̀kúsọ lẹ́gbẹ̀ẹ́ wọn bọ́dá bọ́dá ní wọn láyé ní ẹ súnmọ́ yìí fún kò dá kó máa sọ̀sọ̀kúsọ lẹ́gbẹ̀ẹ́ àfa.
Kòyókòyò èmi tẹ̀ máa sọ fún mi inú kéèyàn wáyé lọ́kùnrin àbí kéèyàn wáyé lóbìnrin, èwo ló dáa jù?
Ẹ gbọ́ kí mọ̀ wọn ara mi lẹ́yìn bóyá obìnrin ló yẹ kí n wá.
Kéèyàn wáyé lọ́kùnrin àbí lóbìnrin, èwo ló dáa jù?
Ẹ gbọ́.
Àmọ́ tẹ́mi bá máa tún ayé mi wá o, màá try kí n change sóbìnrin kí tẹ̀ mọ́ nǹkan bọ́yẹn máa ń fi búrẹ́dì kó wa lómi ọgbẹ̀ jẹ́ ẹ̀ kí mi náà ṣe bẹ́ẹ̀ díẹ̀.
Ẹ ó dáa. Wà á náà mọ̀ pé ojú àwọn obìnrin rí.
Mo fẹ́ wáyé lóbìnrin kí tiẹ̀ test ẹ̀ tí bá ti wá wáyé lóbìnrin náà ṣe ẹ̀ tí ó bá ti wá pè mí tí bá ti lò bí 2 years máa yètè padà máa yá padà lọ́kùnrin.
Èmi ò gbàdúrà kí wá táyé wá kí wá lọ gbà bí obìnrin kí wá máa tẹ̀yìn tọ̀. Ọlọ́run ò jẹ́. Ibi ni mo ṣọkọ ìyàwó mi. Ah, Ọkùnrin lọkùnrin ọmọ jẹ́.
Kòyókòyó fẹ́ máa pẹ́ díẹ̀ lóṣooṣù.
Ìtàn burúkú ni Azeez engineer rán mi létí yìí o.
Ẹ jọ ẹ wọ́n ní ẹnìkan ló bá.
Èjìgbò ó tún wá ní ẹ̀nà the zonal organizing fún gbogbo branch tiwa ní sọ̀márúwá, ọ̀gá lórí yẹn. Ẹ̀yin ọlọ́bìnrin tí ẹ jẹ́ ọlọ́bìnrin state, mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin àwọn ọmọ ọ̀gá ọ̀rọ̀ yìí. Ẹjọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ yàtọ̀ fún àwọn ìyàwó ọ̀gá tó wà lórí ìjókòó, yàtọ̀ fún àwọn ìyá wa ní state, gbogbo ẹ̀yin tí ẹ jókòó yàtọ̀ fún àwọn ọ̀gá wa tí wọ́n jókòó, a máa lé yín dìde o, èpè kọ́ o, à á lé yín dìde. A ní ẹ wá rí mi bẹ́ẹ̀ bá fẹ́ ra yàrá, yàrá wà ń lé ibi tẹ́ ẹ jókòó sí ọ̀tọ̀ ni o. Ókè náà o, ọ̀rọ̀ wo ní dàrú o.
Tunesdi rolling dice, ọmọ ọ̀gá, ọmọ ọ̀gá, ọmọ pàṣọ.
Àwọn ọmọ ọ̀gá pọ̀ mi. Ẹ happy birthday to ọ̀gá ńlá Alhaji Alabi Pasuma, ọ̀gá ńlá gbogbo Fuji ní Narias. Happy birthday, Narias. Orí kò tí kọjá lẹ́yìn kí wọ́n bẹ̀. Ẹ jọ.
Bákan náà mo kí Alhaji Azeez Abiola Istijaba.
Easy.
Istijaba, Istijaba, Isti. Bàbá náà.
Ojú Alhaji kan dán sí gbogbo gbà ní ẹ̀ka àbọ̀sà. Ẹ jọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sáàbù oúnjẹ. Ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sátọ̀dẹ̀ tó kọjá ṣóò tí mo lọ. Mo jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyá kan, bàtà bẹ̀rẹ̀ sí ní sáàbù oúnjẹ, ó kú.
Akímọ̀ onílù ọ̀gá ẹ máa wọ̀ sà. Ẹjọ́ ètò ti fẹ́ bẹ̀rẹ̀, a máa ṣe àdúrà ìbẹ̀rẹ̀ báyìí. Máa pe Sheikh Lílọ́fi Abbey kí wọ́n wá ṣe àdúrà bẹ̀rẹ̀.
Ọ̀túnba Ọmọbọ́lájí, Ọ̀túnba Wàhídì.
Ẹjọ́ torí tọ́lọ́.
Ọ̀rẹ́ mi tún ìwọ̀n lọ́mọ àfíjú aláṣọ òyìnbó onírin tún ìwọ̀n.
Ẹjọ́ torí àsìkò, torí tọ́lọ́, torí àsìkò, mo fi àsìkò yìí pé àáfàá mi dáadáa, Sheikh Lílọ́fi Abbey, kí wọ́n wá fún wa ní àdúrà bẹ̀rẹ̀ torí tọ́lọ́, torí àdúrà sórí jẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yóò ní dàrú. Ẹjọ́ ibi tí Sheikh àdúrà bẹ̀rẹ̀ ìṣẹ́jú mélòó kan sà, ẹ máa bọ̀ ọ̀gá wa.
Ọ̀gá ńlá àwọn àfa.
Ọ̀rọ̀ ṣé bọ́ọ̀lù àṣẹ tó.
Ẹ má bínú, mi mọ kí tí mo lè fi gbé yín wọlé ni o.
Bẹ́ẹ̀ ni mi náà mọ àsàlátù tí orin àsàlátù tí ń bá kọ sà, ẹjọ́ sà.
So ẹ bá mi gbà bẹ́ẹ̀ kẹ́ ẹ lò bẹ́ẹ̀ ni o.
Sọlù alánàbí yìí kẹrí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun tó tọ́ lọ́run, gbogbo ẹni tó ti ṣe nǹkan rí àbí èèyàn bá ń béèrè nǹkan rí níwájú Ọlọ́run, ẹ jẹ́ ká dìde fọlọ́run.
Ká dìde fún Ọlọ́run. Gbogbo ẹni tí nǹkan rí bá ń wò òun náà, àbó ti ṣe ó tún fẹ́ ṣe mí.
Ẹ jẹ́ kí a wá pariwo bàtà sọ pé subhanallah.
Walhamdulillah, wala ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Alhamdulillah, alhamdulillah. Alhamdulillah Rabbil Alamin.
Adọ́pẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Agbẹ́jíjẹ́ fún Ọlọ́run.
Allahu Akbar.
Àyìn Olúwa lógo.
Subhanallah.
Atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọ sábà amúlẹ́dẹ́ sàlámù bá Ànábì ní gbòòrò Mádínà.
Àmín.
Àwọn òbí tí atara wọn jáde níyà àti bàbá, ọlọ́mọ sábà san wọ́n lẹ́san rí.
Àmín.
Àwọn tó wà láyé nínú àwọn ọlọ́mọ akẹ́ wọn ní kẹta yé.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ, ọlọ́mọ akẹ́ wọn ní kẹta kíyámà.
Àmín.
Àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, gbogbo àwọn tí wọ́n ní ìwọ̀ kan àbíwọ̀ méjì ní ìwọ̀ níwá lórí, ọlọ́mọ sábà san wọ́n lẹ́san rí.
Àmín.
Afọlá gbogbo àwọn tá a tọrọ fún yàtí bí Ọlọ́run ayé tí a wà yìí, à ń sí hòtẹ́ẹ̀lì Alhaji Abdul Gani Koko Zaria, abadúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Abadúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má jẹ́ jẹ́ òpin oore fún.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má ṣe lópin oore fún.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe fún Ọlọ́run má ṣe lópin oore fún.
Àmín.
Bó ti wá ṣe yìí, bó ti wá ṣe yìí, Ọlọ́run má jẹ́ gbogbo ẹ̀ wá bí.
Àmín.
Àsìkò tó oore ń dé yìí, Ọlọ́run má jẹ́ kẹ́mi òpin.
Àmín.
Má jẹ́ kẹ́mi àwọn ọmọ ẹ̀ òpin.
Àmín.
Má jẹ́ kẹ́mi
Lórí aṣíwájú lẹni tí àwọn ọmọ ẹ̀yìn bá rí nǹkan tọ́ka sí.
Àsìkò olúùlú MC Olúọmọ ní Ọlọ́run ní kí gbogbo ojú eléyìí kó máa ṣe.
إياك نعبد وإياك نستعين.
Àwọn olówó tiwa ni gúnwà ọlá gbogbo yín ni mo rí ọlọ́mọṣàbà dúpẹ́ fún gbogbo yín.
غير المغضوب عليهم ولا الضالين.
Sọ́lọ́ ẹ̀rọ lọ́dún yìí kẹ́ni.
Alaihi wasallam. Ẹ dákun, ẹ jókòó.
Ọ̀rọ̀ yóò ní dàrú, ẹ jókòó.
Ẹ jókòó.
Wọ́n ń gbé mọ́tò kan, wọ́n ti yí, wọ́n ti yọ táyà méjì níwájú, ó kù táyà méjì lẹ́yìn. Corolla ni mọ́tò yẹn sọ.
Wọ́n ti sọ di two tire.
Ẹ wọ́n ti yọ méjì, wọ́n wá ní ẹni tó ní mọ́tò yẹn kó tó di pé wọ́n á yọ mẹ́rin kó lọ pàdé ẹ̀ níta ojú òní tiwa.
Yà mú kí àfa ẹ̀ ṣe ní gan pa, òun náà wà ní àríwá ń bí.
Wọ́n ní lẹ́yìn àdúrà tí bàbá wa lílá fi ṣetán, àyọkà alukuran ló kù láàrin ìṣẹ́jú 2 ní ṣókí. Ẹjọ́ àyọkà alukuran, gbogbo ohun tí a bá ṣe náà àá fi lé Ọlọ́run lọ́wọ́ ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله، وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.